Sister, níbo ló wá dà tẹ́ ń ro dẹ́dẹ́, tẹ́ ń ro dẹ́dẹ́ báyìí?
Mo ní date ni. Guess ẹni tí mo ní date pẹ̀lú. Túndé Smith, of course.
Àǹtí, èmi mọ Túndé Smith dáadáa bí ẹni tó mọ owó ni. Nítorí pé ìyàwó ẹ̀, hospital mi ló ti máa ń gba treatment. Adára níta má dára nílé ni bẹ̀dẹ̀ ṣe ń wo yẹn. Mi ò wá ní fẹ́ kẹ́ wọnú odò tán kẹ́ ẹ tún máa pariwo òtútù o.
Èmi wọnú odò pariwo òtútù? Kò jọ. Ìwọ náà ti parí ọ̀rọ̀ o. Ó ní adára ń ta má dà ń lé ni. Ẹ kò ní dáa fún ìyàwó ẹ̀ ńlé, ó máa dáa fẹ́mi ń ta. Èmi ò ráyè òṣì. Owó mo ta sí.
Àǹtí, ẹ ṣáà rò dáadáa o.
Cousin, mo ti rò dáadáa. Ṣé wọ́n sọ fẹ́ pé mò ń wọkọ̀ ni? Wo fi mí lẹ̀, mi ò ní problem.
Àbí kémi náà wọ bàtà kí n tẹ̀lé?
Ṣé ló bá fò kó bọ́ síwájú mọ́tò? Èmi gan-an tí mo jẹ́ ìyàwó kí n jókòó sẹ́yìn. Ọ̀dẹ̀ ó le. How do I look?
I don't know.
Ìwọ ló mọ̀.
Ah, yeah. See what I see. Life itself is very funny. Oh, wetin I do you? I don't know why you come dey do me so. Hey, Bua. Èèyàn tá mi wò, kò kí wòran. If you got to lead, lead by example. If you got to be a blessing, you got to be blessed. Ìjì ayé kò ní gbé wa rì. Àìsàn kékeré kọ́ lọ́hùn máa fi bẹ̀ wá wò. Hey. Rárá rárá.
Ọmọ ìlú ni ẹ́. Òṣì, àrẹ àti ìyà àti ìbànújẹ́ tó wà lára ìyá tó bí ẹ lọ́mọ tó ti sọ̀kalẹ̀ sára tiẹ̀ náà.
Mobọ́lájí, jọ̀wọ́ fi ẹ̀mí Ọlọ́run yọ Dixon yẹn kúrò jọ. Kí ló dé náà? Kí ló tó fi ń bà mí nínú jẹ́? Mo ní mi ìfẹ́ wo sídìí yẹn mọ́, mi tí ẹ fẹ́ gbórin náà mọ́, kí ló dé? Ká ní mo mọ̀ ní ìbá ti bàá jẹ́.
Mami, kí ló dé tí ẹ kì í fẹ́ máa fi etí gbọ́ orin? Orin tó dùn ní now.
Bọ́lájí, don't. Mo ní mi ìfẹ́ gbórin náà mọ́.
But this is a song that virtually everybody likes.
Everybody. Gbogbo àwọn èèyàn wo? Ah, àbí o fi hàn àwọn èèyàn ni?
Mami, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ah, Ọlọ́run mi o. Haven't I suffered enough? Mobọ́lájí, kí ló dé tó fẹ́ fi mí ṣẹ̀sín?
Ẹ̀sín? Ẹ̀sín bíi ti báwo? Mami, èèyàn kì í ṣe ọ̀jẹ̀ kó tún ṣe ojú tì mí o. Orin kíkọ ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di olówó àti olókìkí.
Tí gbogbo wọn sì wà nípò gíga nílẹ̀ yìí. Èèyàn kì í tijú sí nǹkan tó bá fẹ́ràn láti ṣe.
Bolaji, it is not what I love doing. I mean, it is something I did 30 years ago with a whole lot of regrets.
Mama Bolaji, there is nothing that you are going to say that will make me change my mind. Màá gbé orin yìí sí afẹ́fẹ́ nígbà tí n bá parí iṣẹ́ lórí ẹ̀ tán.
Parí iṣẹ́ lórí kíni? Mobolaji, make no attempt to work on that song. It is my greatest regret ever.
Regret or no regret. Àmọ́ mo gbàgbọ́ pé ó ti ní àwọn ìgbà kan tí orin kíkọ ti jẹ́ nǹkan ìdùnnú fún yín. Mami, mo fẹ́ kí ẹ sọ ìtàn yìí fún mi. Nígbà tí orin jẹ́ nǹkan ayọ̀, àti pé kí ló wá dé tí orin kíkọ tó wá di nǹkan tí ẹ kì í fẹ́ gbọ́ sétí? Tell me. Tell me, mother! Ẹ di inú ṣá.
Mobolaji, do not trigger my anger. Just forget about the song.
Ẹ má bínú. Just give me one reason. Ẹ fún mi ní ìdí kan pàtàkì. Ẹ sọ fún mi.
Ìwọ ló máa padà sẹ́nu iṣẹ́.
Mo ti kọ̀wé pé mo ti fi iṣẹ́ sílẹ̀.
Eh? You mean you left the Navy?
Bẹ́ẹ̀ni, mi ò ṣe mọ́.
Ọmọ ọdún mélòó ni ẹ tó ń fiṣẹ́ ńlẹ̀? Kí ló tó ń sọ fún mi pé ó ń fiṣẹ́ ńlẹ̀?
Mami, inú ẹ̀jẹ̀ láti bá. A kì í finú hanra wa nínú ẹbí wa. Ara yín ni mo ti kọ́.
Mobolaji. Ó dáa, bá mú disc yẹn.
Mami, ó ṣe wá di ẹsẹ̀ ràgó. Ẹ lè jẹ, ẹ tún lè sọnù.
Mobolaji, go back to work.
I will gladly go back to work when you tell me what I need to hear. Ẹ ti dínú jù.
Ká ní pé mo ti mọ̀ ni, mi ò bá má dán an wò. Ó wù mí kí n lè yí ọwọ́ aago padà sẹ́yìn. Irú ayé tí mo fẹ́ kọ́ nìyí.
Papa, ṣe osisume.
Ọ̀sùnmi. Àmọ́ ṣó dá ẹ lójú pé ó ti tó àsìkò fún ẹ láti fẹ́ ọkọ?
Papa, ẹ má bẹ̀rù, ẹ fọkàn balẹ̀. Mo ti dàgbà, mo ti tójú bọ̀. Túndé Smith lẹni tí mo fẹ́ lo ìgbésí ayé mi tó kù pẹ̀lú.
Ebuwa, ìkéré ní àmẹ́gẹ̀ ní àgọ́gọ́. Kò dá kí bàbá jìyà kọ́mọ tún jẹ́. Marriage should be a source of comfort, not struggle. Once you start struggling with your marriage, you have become a prisoner.
Papa, ẹ má tún padà sẹ́yìn mọ́. Gbàdúrà náà mẹ́. Ẹyẹ kàn jẹ́ kí inú yín kó máa dùn sí mi ní gbogbo ìgbà. Túndé ò ti mẹ́wọ̀.
Mo gbàdúrà kó rí fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn ẹ.
Àmín.
Ivade, ìkéré ni ọ. Kò ní kókó náà sí mi. Ivade.
Ìsọ̀.
Papa, inú mi ò dùn rárá. I made the greatest mistake of my life. Ó wù mí kí n lè rí yín. Kí wọ́n á sọ fún yín pé ọ̀rọ̀ yín jáná. Inú ìgbèkùn ọ̀tá táwọn bá máa pè ní túbú ìgbéyàwó ni mo wà. Ọ̀rẹ́ mi kọ́ ni mo fẹ́. Mi ò mọ̀nà àbáyọ. Láti wá mọ̀nà àbáyọ òun kan. Kí ló kù lára mi? Kí ló tún kù?
Bọ́lájí. Bọ́lájí.
Mami.
Jẹ́ n rí ọ.
Mo copy orin sórí laptop mi torí mo máa fẹ́ gbọ́ lẹ́nu iṣẹ́.
Ó yá wá, jẹ́ n rí ọ.
Mo ń bọ̀.
Oyindamola, there is no way out. You still have to tell your father.
I'm not ready to tell him. Daddy máa bínú. Ọ̀rọ̀ burúkú ló máa sọ sí mi.
For how long? Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́. Bàbá ní ó padà parí ẹ̀.
Ó wù èmi náà láti mọ̀wé. I do study, but I just don't get it.
Intelligence is a gift. I know you do study. I know you try.
Òjò tó rọ̀ sí ewúro ló rọ̀ sí rèké. Èdùmàrè tó dánmọ̀wé, ṣe bóun náà ló dá èmi Oyíndàmọ́lá, ọlọ́pọlọ kíkú bíi tẹja. Kí ni mo ṣe bá dání wáyé?
Oyin, wipe your tears.
I want to be somebody. I want to be relevant. But how do I do that? And I can't pass WAEC. Don't lose a job.
I know you have failed WAEC six times, but I want you to know that failure is part of life. Ara nǹkan tí ẹ̀dá ṣe wà láyé ní ẹ̀kọ́ ìwé kíkà, kì í ṣe ìdí tí a fi wà láàyè. You are special in your own way.
And I know there must be something you can do better than others.
Mommy. Kí ló dé tí ẹ tọwọ́ bọ ìwé ìkọ̀sílẹ̀ tí Daddy fún yín? Ẹ tọwọ́ bọ̀ kọ́mọ́ bọ́ tí wọ́n lọ. Àbùkù yìí ti pọ̀.
Never.
Why?
I love my husband.
Mommy. Mommy. Mommy.
You never thought you would resign from work at such an early age. Please, go back to work. Bolaji, music does not inspire me anymore. Just let it be.
Bọ̀yẹ̀ gbà pé ó ti múnú yín dùn rí. Tó bá jẹ́ pé ó ti múnú yín dùn rí, tí mo bá padà tún orin yẹn ṣe, ẹ gbà pé ilé ọba tó jóná ẹwà ló bùkún.
Ó mọ ohun tó lè mú inú mi dùn.
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ló lè múnú yín dùn?
Mo fẹ́ kó padà sẹ́nu iṣẹ́, kó gbéyàwó, kémi náà di ìyá àwọn ọmọ ọmọ. Nígbà náà, inú mi á dùn.
Ó yé mi. Ṣé bí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ṣe bí ọ̀rọ̀ ayé mi ni? Alá ń sọ̀rọ̀ nípa ayé titi yín, ayé titi yín.
Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Kí ló dé náà? Kí ló dé tẹ́ kí n fẹ́ gbọ́ titi ẹ̀ mọ́ titi yín? Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá try láti súnmọ́ yín lẹ máa yí mi padà? Kò sí nǹkan tí mo mọ̀ nípa yín ju pé ẹ̀yin lẹ bí mi lọ́mọ lọ. I am tired. Ó ti sú mi, inú yín ti le jù, ẹ ti sọ́nù jù. Ó ti sú mi, a kì í tó ẹni bá, a kì í tó ara ẹni bá gbé ká má tó ara ẹni bá tó sọ̀rọ̀ náà. Ah! Ẹ wo, kò sí ẹ̀kọ́ nínú kí àtọmọ ká máa lọ́ ọ̀rọ̀ mọ́ra wa lọ́wọ́. Ṣe fẹ́ gbòòtọ́? Tẹ́ bá fẹ́ máa rìn lọ, ẹ lè máa dá rìn lọ. I am going back home. Tó bá dẹ̀ dọ̀la, mo máa bẹ̀rù mi wá máa lọ. Excuse me.
Mobọ́lájí.
Ẹ fi mi sílẹ̀ sáré, Mọ́bọ́lájí, kí ló ṣẹlẹ̀?
Bọ́lájí.
Nonsense.
Ìyàwó, bá mi sọ̀rọ̀. Nǹkan tó bá ti dé bójú, ó ti dé bámú. Tínú ẹ̀ ò bá dùn, inú èmi náà ò lè dùn. Bá mi sọ̀rọ̀.
Ọkọ mi, ìgbéyàwó wa ti túká.
Ìgbéyàwó wa túká? Ta ló túká?
Dókítà sọ pé mi ò lè bímọ.
Dókítà sọ pé ó lè bímọ. So?
So bí ti báwo? Tí mi ò bá lè bímọ fọ́kọ mi, kí ló tún wá kù? Ọmọ lèrè ìgbéyàwó o.
Morenike, look, forget what anybody says. My contract with you is for better or for worse, till death do us part.
Ṣùgbọ́n ọkọ mi, ilẹ̀ adúláwọ̀ ò fàyè gbarú ẹ̀.
A dẹ̀ fi ilẹ̀ adúláwọ̀ wọn sílẹ̀ fún wọn. We'll go abroad, we'll adopt. Morenike.
Yes.
Look at me. Nothing, nothing can tear us apart. Okay?
Okay.
Ọkọ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi, I don't deserve you. You're too good to be true. I love you more, sweetheart.
Ká ní pé Túndé máa ń hu ìdajì ìwà tó ń hù nínú fíìmù yìí sí mi ni. Èmi lobìnrin tí mi ò bá dùn jù láyé.
Mọ́mí, mo ti kú. Daddy today.
Kí ló sọ?
Daddy is back.
Just go to your room and be quiet.
Okay.
Ebúà ṣẹlẹ̀ la bá ẹni àbí ọgbà òsàn orí kò tó ṣẹ́ lọ́wọ́ ẹ. Ọlọ́kùnrin ni mo fẹ́ ń yàwó. Àbójú oorun dẹ̀ ló wà ní. Ó máa jíǹsì tó máa rántí pé dókítà ní kó wá gba rìsọ́ọ̀tì test kan. Ọlọ́run aṣáà gbà mí nínú kòtò àgbàná yìí. Ọ orí ìjókòó lábẹ́ lọ́tẹ̀ yìí, ẹ máa kú lé o.
Káàbọ̀, ṣé dáadáa ló dé?
Àdúpẹ́. Ọmọ ńkọ́, ṣé ó ti lọ gbèsè ìdánwò tó ṣe lọ́dún yìí?
Oyíndàmọ́lá wà nù yàrá ẹ̀.
Oyíndàmọ́lá! Oyíndàmọ́lá o!
Bàbá mi. Ẹ káàbọ̀.
Ẹ kú lé. Báwo lè sin ìdánwò tẹ́ ṣe lọ́dún yìí? O ò lè dá mi lóhùn ni. Báwo lè sin ìdánwò tẹ́ ṣe lọ́dún yìí? Àbò tútù gbé gbági. Ẹ máa kó àjọyọ̀ o. Ọmọ ẹ, òun ló tuntun gbé gbági yìí lẹ́lẹ́ǹkẹfà. Ìwọ lọ́hùn, ó mà ṣe fún mi o. Àṣé àwọn òmùgọ̀, àwọn òmùgọ̀ ni mo lọ, àwọn ni mo lọ mú létí. Ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ká ní pé mo ti ṣàyẹ̀wò dáadáa ni, ìgbà máa kó sọ́wọ́. Ẹ dún, ẹ tiẹ̀ sọ fún mi ná, kí láǹfààní orógbó? Apá kò láwẹ̀, àtúnjẹ okòrò. Ní màá ṣìyàn láyé mi.
Akíntúndé, ọ̀rọ̀ tó ń sọ yìí ti pọ̀ jù, kò dáa o.
Ẹ̀ ń sunkún, ẹ̀ ń sunkún. Èmi ò ń ṣọjọ́ ẹkún yín rárá. Wo ìgbẹ̀yìn òun ló dun olóko àdá. Ìwọ ó jẹ́ tẹ̀yà ẹ̀ kó tẹ̀ nínú dáadáa, kó sọ fún ẹbí tó ti gbé oyún ẹ wá. Ní ayé ẹ, mo ò gbọ́dọ̀ tún gbọ́ kó pè mí ní bàbá mọ́. Ọmọ tèmi ò lè ní irú ọpọlọ tìyẹ yìí kẹ̀. Mo bọ́rọ̀ tí mò ń sọ yìí kò lè yí ẹ, nítorí pé ọpọlọ ẹ kò gbé ìwọ̀n rárá, á pẹ́ kó tó yé ẹ.
Akíntúndé, kò dáa o, kò dáa o. Táwọn ìbádẹ́ nìyẹn ńlá lọ́la, ibo ló fẹ́ fojú sí?
Ebúwa, ọmọ yìí, ọmọ yìí, eléyìí tó yẹ pé kò tiẹ̀ lè kọ orúkọ ẹ̀ láì ṣàṣìṣe. Mo gbọ́ tiẹ̀, wo alára ń gbáraga.
Nǹkan ẹyọ kan tẹ́ lè sọ láyé tó lè dáyà já mi ní kẹ́ sọ fún mi pé nǹkan lè bí mi lọ́mọ.
Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ni, mi ní béèrè béèrè kankan lọ́wọ́ yín. Mami, kò.
Bọ́lájí.
Why did you change? Ayé kan ni mo ní gẹ́gẹ́ bí àwọn èèyàn tó kù. Ó dẹ̀ ti sú mi láti máa fi ìbànújẹ́ lògbà. Why can't you make me happy like you do your fans?
Nítorí pé ò kì í ṣàyànfẹ́ mi. This marriage is the biggest mistake I ever made in my life.
Mommy! Mommy! Mommy!
Púpọ̀ jù ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé kí n rẹ́ni bá sọ̀rọ̀. Ojú rẹ̀ rẹwà púpọ̀ jù, ọkàn rẹ̀ mọ́ bí lékeleke, olómi bọ̀ wálé.